Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ fúnra ó já síná, àgbọ̀n fúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má sojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èjẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùn re. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láyì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Ìṣẹ́jú kan péré, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè. Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà ó.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìran ọmọ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí gbogbo yín pátápátá níbikíbi yòówù tẹ́ ti ń wò mí káàkiri àgbáyé. Ìbáà ṣe nínú YouTube lẹ ti ń wò mí ni, ìbáà ṣe Facebook, ìbáà ṣe inú TikTok lẹ ti ń wò mí, mo kí gbogbo yín o pé ẹ káàbọ̀ sórí ètò Ẹkú kó ba lè dáa, ẹkú kó má bàjẹ́. Ṣùgbọ́n láàárín ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí a ní ìdákẹ́rọ́rọ́ ìṣẹ́jú kan kí n tó sọ ẹni tó lọ fún yín. Ìdákẹ́rọ́rọ́ ìṣẹ́jú kan, a minute silence. Kí Ọlọ́run kí ó tẹ́ màmá yìí sí afẹ́fẹ́ rere, àmín. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàwó Babádámì wípé ìyá ìyàwó wọn ó tún ṣaláìsí.
Ìyá olóyè fúnra ẹ̀, a sì múra bá a ti fẹ́ ṣètò ìsìnkú ẹ̀ lọ́wọ́. Òun la tún gbọ́ ìtúfọ̀ ti ìyá ìyàwó wọn. Ẹ máa gbọ́ olówó orí ọkọ Rọ́pò, ìyàwó Sunday Ìgbòho tó ń jẹ́ Rọ́pò, ó tún ṣaláìsí. Kí Ọlọ́run kí ó bá wa tẹ́ màmá yìí sí afẹ́fẹ́ rere. Èèyàn ńlá ni wọ́n nílùú Ẹdẹ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní irú wọn. Àwa mọ̀ pé ó nídìí tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. Ó yé Ọlọ́run, ó ní ibi tí Ọlọ́run mú ìrìn àjò yìí, ó níbi tí Ọlọ́run mú lọ. Ọlọ́run ló dẹ̀ mọ ìgbà tí àkókò ẹ̀dá láyé. Ẹ jẹ́ ká wá fi bẹ́ẹ̀ lẹ̀, a sì máa padà sórí ẹ̀. Màmá ti sùn, màmá ti lọ. Adéọlá, Mrs Adéọlá nílé nílùú Ẹdẹ, ó bá dọ̀run kò ṣọ̀run rè o. Yáà, Sunday ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀ kó tó di pé gbogbo eléyìí tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ síta, kí ló sọ? Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n wá jíṣẹ́ ọmọ Adéyẹmọ fún yín o. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti lè gbọ́ bọ̀tẹ́ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ń tọ́ ọmọ Adéyẹmọ sọ. Ẹ súnmọ́ bí kẹ́jẹ́ ń ṣàlàyé fún yín. Ṣé ẹ mọ̀ pé àmọ́ bá ṣe ń gbé ọ̀rọ̀ tá a ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ àmọ́júra lọ? Mi sọ pé mo gúdù o, ṣùgbọ́n Ọlọ́run fi kẹ́ mi. Ìtọ́ ọmọ Adéyẹmọ sọ tọ́pọ̀lọpọ̀ ti ń gbé, ẹ súnmọ́ bí kẹjẹ kájọ sọ kí n ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá mi pín program yìí, either YouTube, either Facebook or TikTok ló ti ń wò mí. Make sure pé o ṣe kí ni o bá mi ń tẹ̀ ẹ́. Erin Jọbí Julius, God will bless you. Máa bá mi tẹ̀, máa tẹ̀, máa tẹ̀, máa tẹ̀. Mo fẹ́ sọ fún yín, níbikíbi a lè rí, ẹ lè rọ́mọ èèrà, ẹ lè rájànàkú kó wá bí ràrá tàbí kó lọ bí ewúrẹ́, kò ṣeé ṣe. Àjànàkú làjànàkú á máa jẹ́. Sunday ọmọ Adéyẹmọ, akíkanjú ni, àjànàkú ni, erin fọlámi ni tí ò bẹ̀rù anybody. Ohun tọ́lọ́run pè fún òun ló dìde wá ṣe. Ó sọ̀rọ̀, wọ́n ní àáfàá sọ̀rọ̀, òjò kù, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ sọ̀rọ̀, òjò rọ̀. Òjò Ayọ̀délé, thank you, you are welcome. Àáfàá sọ̀rọ̀, òjò kù, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ sọ̀rọ̀, òjò rọ̀. Sunday Ìgbòho débi kí mi ò ẹ bá ẹ study mi, mi ò sọ̀rọ̀ láti praise Sunday torí pé mo jẹ́ yẹn tó yẹ ká praise. Tí n bá praise ẹ̀, kì í ṣe kó burú, ṣùgbọ́n tá a bá láròjinlẹ̀, tá a bá ro iṣẹ́ tọmọkùnrin yẹn ṣe, tá a bá wo ìhà tó kọ sí ìran ọmọ Yorùbá, ẹ mọ̀ pé olóore Yorùbá ni, ẹni tó yẹ kí Yorùbá praise, ẹni tó yẹ kí ẹ máa pọ́n ni láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹni tó yẹ kí ẹ máa gbé gẹ́gẹ́, kí ẹ máa gbé gẹ̀gẹ̀ ni. Ẹ súnmọ́ mi kẹ́ wá gbọ́n tó sọ. Mo sọ̀rọ̀ fún yín láìpẹ́ yìí, mo láwọn Fúlàní, àwọn Àrèwá, wọ́n lérí, wọ́n fẹsẹ̀ halẹ̀, ṣùgbọ́n òwe Yorùbá kan sọ pé ewúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀ tó fẹ́ polówó ẹ̀jẹ̀ ni. Mo sọ ọ̀rọ̀ nínú program tí mo ṣe last, mo ní ẹ fúnra, ẹ fúnra, tẹ́ ẹ bá fúnra ni kò tọ́ sí irú àwọn Fúlàní kọ́ wa máa lérí mọ́ yín, kọ́ máa sọ pé àwọn máa stop oúnjẹ, oúnjẹ ò ní wọlé Yorùbá. What an embarrassment of the highest order! Àbùkù ńlá, ìwọ̀sí, àwọn ò ní kó jẹ wá. Máa ṣàlàyé fún yín ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ sọ. Ọ̀nà méjì lọ̀rọ̀ yẹn pín sí. Yìí sì ṣàlàyé fún gbogbo yín kó lè yé yín kínníkínní. Tèmi ní pé ẹ ṣáà pé ètò yẹn jẹ́ kó rìn, torí pé kí ni àwọn kan ti ń sọ pé Sunday sọ̀rọ̀, Sunday sọ̀rọ̀, wọn ò mọ kùkùdùn tí Sunday sọ. Ẹ súnmọ́ bí kẹjẹ kájọ gbé ọ̀rọ̀ yẹ̀wò, kájọ bára wa sọ. Ẹ̀yin tẹ́ bá ń wò mí ní Facebook, ẹ rí i pé ẹ̀ ń pín. Ẹ̀yin tẹ́ bá ń wò mí ní TikTok, ẹ máa tẹ̀ ẹ́, ẹ máa share ẹ̀ síbi tó bá yẹ kẹ́ ẹ share ẹ̀ sí, kẹ́ ẹ máa like ẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí nínú Facebook, ẹ YouTube, ó ti yẹ kó yé yín. Ẹ máa bá mi tẹ̀ ẹ́, ẹ máa bá mi pín, ẹ jẹ́ kó rìn kó débi tó yẹ kó dé. Now, ẹ̀yin ọmọ Yorùbá, tí mo bá ń sọ̀rọ̀, kì í ṣe pé mo kórìíra ẹ̀yà kankan. Ẹ gbọ́ mi yé kétékété, jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn lẹ́nìí. Kì í ṣe pé mo kórìíra ẹ̀yà kankan. Tí Sunday Ìgbòho bá dìde tó bá sọ̀rọ̀, Kò kórìíra ẹ̀yà kankan. Ẹni tó bá mọ Sunday àmọ́ pé ó kórìíra ìrẹ́jẹ, ìyànjẹ, ká yan ènìyàn jẹ. Kó o ní nǹkan mẹ́rin, kó o wá fẹ́ máa na ẹni tó ní ẹyọ kan, kó fẹ́ wá máa nà lé lórí, kó fẹ́ wá fagídí gba tó ní ẹyọ kan tó níyẹn, kó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ó léwu gidi gan. Inú Ọlọ́run gan ò kì í dùn sírú nǹkan bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ nínú Bíbélì. Ọba Dáfídì, ó ní ìyàwó tó pọ̀, many wives. Ó wá rí ìyàwó Ùráyà, ìyẹn gangan ló wá wọ̀ ọ́ lójú. Ó wá wọ̀ ọ́ lójú débi pé ó ní, "Yéé, mo gbọ́dọ̀ fẹ́ ilé, mo gbọ́dọ̀ múná lẹ́gbẹ̀ẹ́, mo gbọ́dọ̀ kó bò ó, mo gbọ́dọ̀ kó balatí yẹn." Kó wá mọ nǹkan tó fẹ́ ṣe. Ṣé mo pé tí èèyàn bá ti wà tí ó ya aláìnítẹ́lọ́rùn, èròkérò ló máa máa wá sínú ẹ̀. Èròkérò wọnú Dáfídì ọba lọ. Ó ní, "Kí ni mo lè ṣe fọmọkùnrin yẹn? Jẹ́ kó kú gan, kó kú kí ráyè fẹ́ yàwó ẹ̀." Ó pe ẹni tó jó lórí ogun, ó ní, "Bá mi gbé Ùráyà síbi tó gun ti le kó lè kú." Wọ́n dẹ̀ gbé síbi tó gun ti le. Kó tó ṣẹ́jú, wọ́n ti pa Ùráyà. Bó ṣe ránṣẹ́ padà pé, "Kábíyèsí, Ùráyà ti kú, wọ́n ti pa." Ó ní, "Good of you, mo gbà fún ẹ. Ó yá, ẹ lọ bá mi mú ìyàwó ẹ̀ yẹn, lọ mú wá fún mi." Ọba pàṣẹ, wọn lọ mú wá. Báṣẹ bá wọ́n mú dọ̀dọ̀ ẹ̀, ó wọlé tọ̀, ó bá sùn, ó bá ṣeré. Inú bí Ọlọ́run. Ọlọ́run wá rán wòlíì sí pé, lọ bá sọ fún pé, èmi kò wá fún ọ ní àwọn aya tìrẹ bí? Ṣé mi ò fún ẹ ní àwọn aya? Kò sọ pé ṣé mi ò fún ẹ láya, àwọn aya. That is pé Ọlọ́run fún níyàwó tó ti pọ̀ already. O ti ní tó yàwó bíi 10. Ó ṣe pàpà ranjú mọ́ nǹkan ẹyọ kan tí Ùráyà ní. Irú ìwà tó wà nínú Sunday ọmọ Adéyẹmọ nìyẹn. Kò fẹ́ ìrẹ́jẹ. Ṣé mo pé nǹkan tí Dáfídì ṣe fún Ùráyà, ìyànjẹ ni? Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ gbèjà Ùráyà, ṣùgbọ́n Ọlọ́run dìde, ó gbèjà ẹ̀. Nítorí single action tí Dáfídì ṣe, Ọlọ́run dìde ogun lé lórí. Ó rán wòlíì sí, ó ní idà ò ní kúrò nínú ilé ẹ̀ títí tí Dáfídì dẹ̀ fi kú. Idà ò kúrò nínú ilé ẹ̀. Àwọn ọmọ ẹ̀ kọlura, wọ́n para wọn, wọ́n bára sùn, wọ́n ṣe oríṣiríṣi. Àìlójú àìráyè ó wọnú ilé Dáfídì. Bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ tó, ó tú Ọlọ́run lójú, ó bẹ Ọlọ́run. Ìbá jìyà ju tó ṣe yẹn. Ìyẹn fi hàn wípé pẹ̀lú gbogbo bó ṣe ṣe yẹn tó, Ọlọ́run pàpà mi sọ pé ó jìyà. Sunday Ìgbòho kì í fẹ́ gbọ́ pé o fẹ́ yan ọmọlàkejì ẹ jẹ nípa ti ilẹ̀ eléyìí tó yìnbọn pè ní landmass. Ilẹ̀ wa ò tó ilẹ̀ àwọn Haúsá àti Fúlàní. Kí ló dé tó tún jẹ́ ilẹ̀ tiwa yẹn ló wá ranjú mọ́ yín gangan? Kí ló jẹ́ tó jẹ́ ilẹ̀ tiwa yẹn gangan gangan lẹ fẹ́ gbà? Ǹjẹ́ èmi kò wá fún yín ní àwọn ilẹ̀ ti yín bí? Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún àwọn ní ò gbọ́. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ sọ fún, tọ́lọ́run bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ó fẹ́ parun ni. Ọmọdé yẹn bá sọ̀rọ̀, máa tú fún yín lénìí. Nígbà tí Sunday jáde kúrò ní orílẹ̀-èdè Benin, ó sọ̀rọ̀ nígbà tó rí pé gbogbo nǹkan tóun gbé sílẹ̀, tóun sọ̀rọ̀ lé lórí, kò sí yàtọ̀. Gbogbo àwọn Fúlàní, wọ́n ti padà sí Gàngán, wọ́n ti padà sí Òkè Ògùn, wọ́n ti padà sí Bàràpá. Wọ́n ń dára tó wù wọ́n, wọ́n sì ń jíyàn gbé bẹ̀, wọ́n ń pa àwọn èèyàn bẹ̀. Wọ́n lọ sí Ìwéré Ilé, wọ́n lọ pa àwọn èèyàn bẹ̀, wọ́n bá àwọn ìyàwó sùn, wọ́n bá àwọn ọmọ wọn sùn. Àwọn okó burúkú, wọ́n fi ń bá àwọn màmá sùn, àwọn àgbàlagbà tára wọn ti kan tí wọn ò rí okó for the past 20 years. Wọ́n fi okó màálù, wọ́n fi bá àwọn màmá wọn yẹn sùn. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ ń bọ̀ láyé wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi nǹkan kí nǹkan, wọ́n fi ń kàn wọ́n lára ní inú oko. Àwọn ọkùnrin tó ń sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣá wọn ní ṣàkóso, wọn pa wọn. Gbogbo eléyìí ló dùn Sunday, ó dùn ládùn dénú. Ó dẹ̀ sọ̀rọ̀, ó ní, "Ẹ wá, ẹ gbọ́ o, ẹ mọ̀ mí, èmi súnmọ́ aláyé dáadáa, mo dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ direct ni, èmi ò gbọ́ wọn ní wọ́n ní." Ó ní, "Ẹ wá, ẹ ti gbìyànjú àti rà mí, mi ò jẹ́ yín, mi ò dẹ̀ ready àti gbà fún yín pé kẹ́ ẹ rà mí. Mo dẹ̀ ti sọ fún yín wípé Yorùbá nation, no going back. It's either kẹ́ pa mí tàbí kí n ṣe Yorùbá, ká gba orílẹ̀-èdè Yorùbá." Sunday sọ bẹ́ẹ̀. Ó ní tó bá ti jẹ́ pé òun sì dúró ti ọ̀rọ̀ Yorùbá nation yìí, gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ wà lókè Ògùn yìí, tẹ́ ẹ wà ní Ìbàràpá, Tẹ́ wà pápájú tẹ́ bá tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ já òun fún yín lọ́jọ́ 7, ẹ kúrò ní gbogbo agbègbè tẹ́ wà yẹn, àfẹ́ rí yín. Ẹ kúrò. Ìtò ṣe kò ṣẹ̀ sófin. Ẹ gbé yẹ̀wò under the law, kò ṣẹ̀ sófin. Òyìnbó pè kankan ní self preservation, òfin Nàìjíríà pè kan ní self protection. You protect yourself, you protect your family, you protect your community. Sunday Igboho, in tó ṣe lábẹ́ òfin kò lẹ́sẹ̀. Ó protect àwọn ẹbí ẹ̀ ni, ó protect ara, ó protect àwọn family ẹ̀, àwọn ẹbí ẹ̀, his community. In tó ṣe nìyẹn, kò lẹ́sẹ̀ lábẹ́ òfin. Kò dẹ̀ yọ ọmọ tí wọ́n, kò yọ àdá tí wọ́n, kò yọ igi, kò ní anybody. Thank you, Olamide Konsobo. I don't have time for that guy, so má jẹ́ kí n tiẹ̀ mọ́rọ̀ lọ́bẹ̀. So ó sọ categorically pé ẹ fi ilẹ̀ wa sílẹ̀. Ìtòdẹ̀ ti sọ láti bẹ̀rẹ̀ nìyẹn pé ẹ fi ilẹ̀ yìí, ẹ fi sílẹ̀, ẹ fi ilẹ̀ yìí sílẹ̀. Ọlọ́run fún yín ní ilẹ̀. Ẹ wò kí nǹkan rí bí eléyìí, ẹ wo fífẹ̀ ẹ̀, kí nǹkan fẹ̀ kó rí bí eléyìí àti kí nǹkan wá rí bí eléyìí méjì, àti kí nǹkan fẹ̀ kó tó yìí. Ṣé rí pé yàtọ̀ wà nú ẹ̀? Bí ilẹ̀ Haúsá ṣe rí rèé, bí ilẹ̀ Yorùbá ṣe rí rèé. Kí ló dé tẹ́ fi tiyín tó tó yìí sílẹ̀, tẹ́ fẹ́ wá máa bá wa dún eléyìí tó rí bí eléyìí? Ẹ rí pé ìwà ọ̀kánjúwà, ìwà àìnítẹ́lọ́rùn ló dààmú àwọn ará bíi mi. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Ọlọ́run ṣe fún oníkálukú, ó ṣe tiwọn fún wọn, ó ṣe tiwa fún wa. Ṣùgbọ́n nítorí agbára tó wà lọ́wọ́ wọn, mo sọ fún yín nígbà kan ní ẹ̀yin lẹ gbọ́. It has been happening. Àwa gbọ́ ní from genuine source. Gbogbo ètò ọ̀gbìn, gbogbo agricultural project tó yẹ kó máa wáyé nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ọ́mọ̀ gbẹ́sẹ̀ lé ní, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́gi lé ní pé ká má ṣàgbẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá, kọ́ má rí àgbẹ̀ ṣe mọ́, káwọn lè máa bọ́ wa, kán lè gbàbẹ̀ against wa. Kí lẹ̀ nìdí? Wọ́n ti bàbá Awólọ́wọ̀ fúnra ẹ̀ ló já wọn sí ìpè tẹ́ bá fẹ́ báyàn jà dáadáa, ẹ fi ebi pa. Bàbá yẹn já wọn sí nígbà yẹn tó fi bá àwọn Ìgbò jà. Ọ̀nà yẹn làwọn wá fẹ́ gbà nítorí wa. Wọ́n dẹ̀ ti rí i pé kò sí táwọn lè ṣe ju pé káwọn wọ́gi lé ètò ọ̀gbìn tó wà nílẹ̀ Yorùbá tí bàbá Awólọ́wọ̀ ti tẹ́ sílẹ̀ tẹ́lẹ̀ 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 rí. Ìgbòho sọ̀rọ̀, apá kan nínú ọ̀rọ̀ ẹ̀ mo sì ń sọ o, èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́ yìí, màá sọ fún yín. Ẹ ní sùúrù, ẹ bá mi pín. Bàbá Awólọ́wọ̀ ti ṣètò sílẹ̀ ètò ọ̀gbìn. As a matter of fact, nígbà tí bàbá Awólọ́wọ̀ tó ń ṣe Premier of Western Region, àwa ni number one in terms of agriculture ní gbogbo Africa. We came first in terms of agriculture. Nípa ti kaṣú, àwa ni number one ní gbogbo Africa. Kòkó ní gbogbo àgbáyé, nígbà bàbá Awólọ́wọ̀, àwa ni number one, the number one producer of cocoa in the whole world. Bóyá lẹ́mọ̀ pé kòkó náà fi ń ṣe tíì tá a mu, òun náà fi ń ṣe chocolate tá à ń jẹ. Kò dẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ tó ń ṣètò oúnjẹ ni wọ́n ń lo chocolate ní gbogbo àgbáyé. Nígbà bàbá Awólọ́wọ̀, àwa la number one tó produce kòkó jù. Àwa ní gbogbo Áfíríkà, àwa la produce kaṣú jù ní gbogbo àgbáyé. Nígbà bàbá Awólọ́wọ̀, àwa la produce epo pupa jù, àwa la produce rọ́bà jù ní gbogbo Áfíríkà. Bó ṣe rí lọ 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 nìyẹn. Gbogbo ẹ̀dẹ̀ lọ létòlétò. Oríṣiríṣi àwọn míì adáko lọ, wọ́n fi gbin oúnjẹ, ẹlòmíì á gbin ẹ̀wà, ẹlòmíì á gbin ata, ẹlòmíì á gbin èrè, ẹlòmíì á oríṣiríṣi lolúkálukú ń ṣe. Kò sẹ́ni tó ní ilé tí ò lóko tó ń ṣe. Wọ́n dẹ̀ ń wa nǹkan oko wá, tó ní kálukú dẹ̀ ń rà á, tá à ń rà lọ́wọ́ ara wa, tá a dẹ̀ fi ń jẹ, tá a mú, tí ò sí ebi, tí ò sí pé ẹ lọ sí ilẹ̀ Haúsá, ẹ lọ kóṣù wá, ẹ lọ kó tibí wá. Mo ti sọ eléyìí lọ́pọ̀lọpọ̀ ìgbà. We have different kind varieties of oríṣiríṣi oúnjẹ la ní nílẹ̀ Yorùbá. Tá a bá bọ́ sórí iṣu nìkan, iṣu tá a ní nílẹ̀ Yorùbá nìkan, ó lé lóríṣi iṣu 10. Tá a bá bẹ̀rẹ̀ látòrí iṣu funfun, tá a bọ́ sórí ewùrà, tá a bọ́ sórí iṣu yellow, kí náà pé ọ̀lọ̀, tá a bọ́ sórí àlọ̀, tá a bọ́ sórí dàgídàgí, tá a bọ́ sórí èsúrú, tá a bọ́ sórí iṣu abẹ́ kókò, Oríṣiríṣi wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, oríṣiríṣi iṣu tá a ní nílẹ̀ Yorùbá nìkan. Kí n má sọ̀rọ̀ kókò àti kókò lambo àti kókò funfun àti kókò pọ̀ṣọ̀ àtòrí kókò oríṣiríṣi jíjẹ ní, and all those food ló ní àǹfààní tó ṣe lára. Ṣùgbọ́n àwọn aráabí, wọ́n cancel gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́, wọn ní kò sí tó jọ. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, nítorí àìkíyèsára, nítorí ìtanú, nítorí ìwà ibi tó wà lọ́kàn wọn, wọn ò kíyèsí, wọn ò káràmásìkí ẹ̀. Wọ́n ṣètò ànẹ́sàn jẹ́ pé kò sẹ́ni tó lè lọ sóko mọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín kí n tó sọ tí Sunday ọmọ Adéyẹmọ sọ. Jẹ́rí ọ̀nà bíi méjì mẹ́ta náà gbà wọlé sí wa lára. Bank of Agric, ìtorí ìran Yorùbá ni bàbá Awólọ́wọ̀ ṣe create, ló ṣe establish Bank of Agric. Ẹ lọ ka history ẹ̀. Bank of Agric, torí ètò ọ̀gbìn ni wọ́n ṣe gbé Bank of Agric wá, kán lè máa fáwọn tó bá fẹ́ ṣoko, wọ́n lè máa fún wọn lówó. Bank of Agric yẹn lẹ́nìí, tọmọ Yorùbá bá apply pé kán fún un ní loan kó fi ṣoko, ẹ mọ nǹkan máa ṣẹlẹ̀ sí wọn, ò ní fún wọn. Ní kó lọ mú collateral wá, wọn bẹ̀rẹ̀ sí ní dá kiri. Àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀, tó bá rí i pé ó ní ìwé tó jẹ́ níhùn tí wọn ò mọ nǹkan máa ṣe, wọ́n á fún ní 100,000, wọ́n á approve 100,000 fún. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n máa gbé 100 million, 250 million, 500 million, wọ́n á gbé wá bá ẹ nílé pé gbà lọ sóko. Èmi mọ senator tó gba 1 billion, mi ò dárúkọ o. Mo mọ senator tó gba ₦1 billion tán ní kó gbà kó lọ fi ṣoko rice. Wọ́n gbé wá bẹ́ẹ̀ ni, gbà lọ fi ṣoko rice. Rice ẹ̀ wà ń ta lẹ́ni. Ṣé wọ́n lẹ́yìn ọmọ Yorùbá ò mọ̀ ń ṣe ni? Ṣé wọ́n lẹ́ẹ̀ mọ rice ń gbìn ni? Ṣebí rice wà lọ́gọ̀tún? Ṣebí rice wà nígbèmọ̀? Ṣebí rice wà lọ́gbẹ̀sẹ̀? Ṣebí rice wà káàkiri ilẹ̀ Yorùbá tó ti ń gbìn? Ṣùgbọ́n torí pé kò sí enough facility, kò sówó tẹ́ni tó ń gbìn yẹn tó lè fi ṣe dé level ká fi sọ pé òun fẹ́ kórè eléyìí tó pọ̀ tóun lè rí tà, kò sí owó ẹ̀. Wọ́n kọ́kọ́ mú Bank of Agric, wọ́n bẹ́gilé nílẹ̀ Yorùbá. Ọ̀dọ̀ wọn ní Bank Agric ló ti exist, kò exist nílẹ̀ Yorùbá bí. You can testify torí ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Ẹ sọ sí. Lẹ́yìn yẹn, ìkejì, wọ́n mú gbogbo inú igbó wá, wọ́n take over gbogbo ẹ̀. Wọn ò jẹ́ kí anybody lórí ọ̀fẹ́ àti wọnú igbó. Àwọn tó ń ṣe agric tán dídì lọ kẹ́kọ̀ọ́ agric, tán lọ tó ní BSc in agric, tó ní BSc, masters in agriculture, tó ní PhD in agric or different field in agriculture. Nígbà tó bá lọ jẹ́ professor of agriculture, tó ò lóko, tó ní PhD in agric, tó ò lè proud of pé this is my farm, ìbẹ̀rù bójó kí n má lọ yá owó kí n fi ṣoko, káwọn màlúù wọbẹ̀ kan jẹ tán, kán má tiẹ̀ tún sá mi pa. Ìbẹ̀rù bójó yẹn ò jẹ́ kí anybody ready àti ṣoko mọ́. Everybody ń sá nílẹ̀ Yorùbá yìí. Àwọn dẹ̀ ń free lọ́dọ̀ wọn, wọ́n ń ṣe oko. The most painful part of it, èyí tó dùn yàn jù láyé ní ẹ̀ pé program yìí, èyí tó dùn yàn jù nínú ẹ̀ láyé lọ́run ni wípé ilẹ̀ wọn kò dáa lọ́nà ní ìlọ́po 10 ní ilẹ̀ wọn ò fi dáa tó ilẹ̀ tiwa. Ilẹ̀ wọn desert ni, irrigation làwọn fi ń gbé nǹkan bẹ̀ àti fertilizer, irrigation and fertilizer. Ilẹ̀ tá a ní nílẹ̀ Yorùbá ò nídìí irrigation, ò nídìí fertilizer, torí ilẹ̀ tá a ní bí ilẹ̀ tó lọ́ràá ni. There are many virgin land in Yorùbá látà àti ẹ̀ tí ì gbìn nǹkan sí rí. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n ti gbìn nǹkan sí, ṣùgbọ́n tó bá ó sì kún fún ọ̀rá, tó bá kí nǹkan bọ̀ bí eléyìí, kó tó ṣẹ́jú áwù. Níbi tí mo ń ti manage ara mi, níbi tí mo rọra manage sí, colleague mi kan wà, neighbor mi àjọ tó níbi kan, ó mú wọn ní apple ò lè wù ní tòsí wa bí. Ó gbin apple, apple yẹn wò ó, mo ti rí o, mo ti lọ wò ó. Apple ó kì bọ́lẹ̀ lásán ni, ó kì bọ ilẹ̀, ó gbé táyà yìí ká, ó kì bọ, ó dẹ̀ bomi sí. Apple yẹn ti wo, mo fojú mi rí, ó wà ń bẹ̀ báyìí o, bí ò tiẹ̀ tí ì ga, ó wà ń bẹ̀ o. That is bọ́lọ́hún ṣe dá ilẹ̀ Yorùbá ni. Kò dìgbà tó bá lo fertilizer kó tó gbìn, wàá gbìn, gbogbo ẹ̀ á dá a lọ ní. Ọmọ Yorùbá gé iṣu kékeré, á kì bọlẹ̀, iṣu yẹn á mú ńlá jáde bàkùà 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 láì lo fertilizer.
Gbogbo eléyìí, kò sọmọ Yorùbá tó fẹ́ lọ sínú oko mọ́. Kì í ṣe pé wọ́n yọ̀lẹ, torí mo ráwọn míì dájáde dání ọ̀lẹ ní gbogbo Yorùbá. Wọ́n fẹ́ ṣe ìwọ ò ṣe bọ́ sínú igbó yẹn kó lọ fowó ẹ̀ ṣoko, kí màlúù jẹ́ ká jẹ́ mọ́nú oko. Ọ̀lẹ ní Yorùbá. Bàbá Olúfàlàyé, former secretary of the Federal Republic of Nigeria, ó lóko, wọ́n lọ ká mọ́nú oko, wọ́n ṣá àwọn tó ń bá ṣiṣẹ́, wọ́n ṣaládàá, wọ́n gbé bàbá yẹn lọ for good 5 or a week. Wọ́n gbé lọ, wọn ò rí bàbá Olúfàlàyé. Wọ́n bà oko bàbá jẹ́, wọ́n jẹ oko ẹ̀ yamayama, wọ́n mú gbogbo àwọn tó bá ṣiṣẹ́, wọ́n ṣá wọn níṣàkúṣà, wọ́n eléyìí kan ṣá ọkàn ẹ̀, wọ́n ṣá wọn, yọ àyà ẹ̀ wọ́n. So ṣé ọ̀lẹ tún ni bàbá? When there is no proper security nínú oko, báwo lẹ ṣe expect pé youth tó sì ń ro wájú ọjọ́ iwájú pé wájú máa dáa, báwo lẹ ṣe expect pé kó lọ korí sínú ikú nínú igbó? Kò sí agric loan, oko gan tó bá tún ní kó lọ, ikú tún dúró síbẹ̀ díẹ̀. How do you expect Yoruba people to go into the farm when there is no proper security? Ó dọ̀nà kejì, àìfúnra ìran ọmọ Yorùbá. Wọ́n mọ̀ yí pé ọ̀nà ibi ebi làwọn máa gbà wọlé sí Yorùbá lára, wọ́n dẹ̀ gbà wọlé. Ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ sọ̀rọ̀ iná, wọ́n wá bẹ̀rẹ̀ ogun, wọ́n gbógun dìde. Wọ́n ní kí ló dé tí Sunday fi sọ̀rọ̀? Àwọn group bíi méjì àbí mẹ́ta ló ti sọ̀rọ̀, sì máa play ẹyọ kan fún yín láìpẹ́. Ẹ jẹ́ play ẹ̀ fún yín. Wọ́n ti sọ̀rọ̀ kó tó di pé ọmọdé ọmọ wa sọ eléyìí tó sọ láti ọmọ aládìkú, ọmọ aládé ládé ládé aláàfin ọ̀ládé adé alágbègún la gbàgbá láàfin, ọmọ wọn ní Ìgbòho mọ̀rẹ́ àmọ́ jíta pẹ́tẹ́ irú omi. Sunday ọmọdé ọmọ Ìgbòho ṣà owó baba dami já wọn láyà wọn ẹkùn ọkọ Fúlàní, Ókútì of Yorùbá land, ṣẹ̀rùbà wọn wà, olú ayé gbogbo Jámánì. Ó dá akéèyàn lákìkanjú ọmọ wọn ní dàda ó lè jà, ó lẹ́ni tó gbójúlé. Ẹ̀yin àgbákọ̀ ẹ̀ sọ̀rọ̀, ọmọdé yẹn máa ń sọ̀rọ̀. Àwa ń bẹ Ọlọ́run ní kẹ́kọ̀ọ́ kan máa kó oúnjẹ wálẹ̀ Yorùbá kébi pa gbogbo wa kú. Ẹ mọ gbogbo tá a sọ yìí, ìgbà yẹn lẹ máa mọ rírì tí Sunday ọmọdé yẹn máa ń sọ. Tẹ́ ẹ bá dúró, tá a bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa, àwa la máa láṣẹ ilẹ̀ wa. Wọn ò bí yàrá kú Fúlàní kan dáa kó wọnú igbó wa. Wọ́n kàn olóòjá nítorí pé ojú ọmọ Áfíríkà, ó kàn déédéé wọnú igbó kan lọ ní Benin Republic ń bì. Tó bá gbá ẹ mú o lọ́nu, tàbí Ghana tàbí Togo, kàn déédéé wọnú igbó wọn lóun ṣoko, tó bá mú ẹ tiẹ̀ ó parí fún ẹnu. Àwọn ló láṣẹ ilẹ̀ wọn, they owns it. Àrà tó bá wù wọ́n ni wọ́n á dá bẹ̀. Àrà tó wù wọ́n ni wọ́n á dá bẹ̀, torí pé kí ni? Àwọn ló ní. Táwa náà bá dúró bí orílẹ̀-èdè, àrà tó bá wù wá la máa dánú oko wa. Anybody ò ní lè wọlé, torí àwọn àjọ kan wà tó ń pè láwọn àjọ aṣọ́bodè ní Nàìjíríà, àwọn náà ń pè ní immigration. They will never allow such láti ṣẹlẹ̀ yí pé kẹ́nìkan kàn déédéé wọ ilẹ̀ wa. Ṣùgbọ́n òfin tó guide Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ fàyè gbà wọ́n láti wọ anywhere tó bá wù wọ́n. Kódà tó bá wù wọ́n, wọ́n lè kó màlúù wá ààfin ọba, kán da màlúù láàfin ọba. Kò sí kan tó bá fẹ́ ṣe. Ilẹ̀ Yorùbá, Yorùbá, ah, yóò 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 Yorùbá ro ronú wó. Ẹ wo nǹkan táwọn Fúlàní kan tán gbé wá. Mo ti láòdù ẹ̀ sí. Ẹ má bínú, mi fẹ́ gbé wọlé direct yìí o.
Our innocent brothers and sisters lost their lives and properties as a result of EndSARS, IPOB/ESN, and Shasha Akinyele market killings.
Ẹ máa gbọ́ o.
We have been pursuing this issue for over 2 years. Our effort in calming down our youths participated on our meeting in the villa with the chief
Ẹ má bínú, ẹ jẹ́ sáré clear mi kan. Ẹ mọ̀ pé wọ́n mẹ́sàn ọ̀rọ̀ Ṣáṣá and Akínyẹlé killings. Tẹ́ ẹ bá rántí tó ṣẹlẹ̀ lọ́rọ̀ Ṣáṣá Akínyẹlé killings tó ṣẹlẹ̀ nìbàdàn ńjọ́ yẹn, ṣé wọ́n fáwọn ni wọ́n bẹ̀rẹ̀ wàhálà, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ problem bọ̀? Ó níbi tí mò ń lọ.
To the President of the Federal Republic of Nigeria, Professor Ibrahim Gambari, under the leadership of His Excellency, Governor Yahaya Bello of Kogi State.
That led to the suspension of no food supply on the promise that adequate compensation will be paid. Since that meeting, nothing has been done towards fulfilling the promises made 2 years down the line, and several reminders have been sent to the various authorities, and yet nothing to write home about. So we decided to organize this peaceful demonstration in order to show the federal government and the world our dissatisfaction over the way government are treating issues. And we are still calling on the attention of President Bola Ahmed Tinubu to do justice to this matter. As failure to do anything on this issue, we will have no option rather than to go back to the road and block every existing road leading to the southern part of the country. That is, we are doing the third no food supply.
No food.
Entire 17,000.
Jẹ́ tún gbọ́, no food supply to the south. Ẹ mi ò gbóyìnbó dáadáa, ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Ó ní we will block all the roads that lead. Yẹ súnmọ́ dáadáa, ó yá, tún gbọ́.
As failure to do anything on this issue, we will have no option rather than to go back to the road and block every existing road leading to the southern part of the country. That is, we are doing the third no food supply.
No food supply.
To the entire 17,000 states.
Ẹ gbọ́ délẹ̀.
So as from today, today is 29th, 11, 2023, we are giving the federal government an ultimatum of 21 working days. When we say 21 working days, excluding weekends, within which, if nothing is done, then it means we will have to embark on that no food supply strike. That one is going to be a strike. This one is a peaceful demonstration.
Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, this is a great insult. Àbùkù ńlá, àbùkù olóròǹbó, àbùkù gidi sí ìran ọmọ Yorùbá. They will block. Ah, ẹ jọ ká bàbá mi Ọ̀jájá Ọ̀ní Ilé Ifẹ̀, sáwọn Fúlàní ló bọ̀ yín ni? Kábíyèsí Olúbàdàn, Àwùjalè, Ọwá Ọbọ̀kún, Adájà Òṣogbo, Déjì ìlú Àkúrẹ́, Èwí Adó Elékòó, sáwọn Fúlàní ló bọ̀ yín ni? Wọ́n láwọn ò ní fún yín lóúnjẹ. Wọ́n láwọn fún federal government ní 21 days, àwọn máa block gbogbo ọ̀nà, oúnjẹ ò ní wá sílẹ̀ Yorùbá, kébi lè pa yín kú. This is a great insult to all of you. Tí ẹ bá believe pé àwa wọ̀nyí ni wọ́n ń bá sọ̀rọ̀, abẹ́rẹ́ alọ́kọ́nà òkun tó dé. Ó lè kàn wá, ṣùgbọ́n tá ẹ bá mọ̀, ẹ̀yin gangan gangan ni wọ́n fàbùkù kàn, ẹ̀yin ni wọ́n fi àbùkù kàn, gbogbo ẹ̀yin àgbàgbà. They are going to block the road that leads to the south. Ọ̀tọ̀ ọ̀tọ̀ làwọn tó jà ó, tó gbé ọ̀rọ̀ Sunday Igboho wọ̀ ó, wọ́n tún gbé tiẹ̀ wọ̀, wọ́n gbé tiẹ̀ ọmọ Adéyẹmọ wọ̀. Wọ́n ní Sunday dé, wọ́n ti Sunday ò bá stop àti sọ pé káwọn èèyàn kúrò nílẹ̀ Yorùbá, àwọn náà máa sọ pé kó má tó jẹ. Imagine that. Bíbà tó jẹ́ pé ṣe làwọn fúnra wọn ló kàn máa ń ṣàbùwà ló jẹ yẹn pé ká dẹ̀ gbá ká máa jẹ́. Bíbà tó jẹ́ pé kì í ṣe owó wa la fi rà lọ́wọ́ wọn lọ́wọ́ gógó. This is a great insult. Ọrùn mi ni wọ́n bà ọkàn mi jẹ́. Ilẹ̀ Yorùbá, ibo ni gbogbo oúnjẹ wa nílẹ̀ Yorùbá, ibo ló wọlé sí? Bó o ra ìgbà lọ́wọ́ wọn tó jẹ́ wàá yàgbẹ́, àyà ẹ̀ nígbẹ́. Tòmátò wọn, kẹ́míkà fertilizer náà mú gbẹngẹdẹ rẹ̀. Ṣe bá ní tòmátò tiwa tá à ń jẹ nílẹ̀ Yorùbá tá à ń gbìn? Ṣe bẹ́ẹ̀ yẹn àgbàgbà ìfúnra yín láàṣẹ rí mú oko lọ mọ́, láàṣẹ lè ṣoko? You know I've been saying this many times. Mo nífẹ̀ẹ́ àti ṣe oko, ṣùgbọ́n ọmọ yẹrí ẹ okù mi tí tó kú, torí mi tí bẹ̀rẹ̀ ayé. What an insult! They are going to stop. Tó bá yẹ wọ́n gbé nǹkan míì ni ó sì dùn. Wọ́n ní we will stop the food supply, we will block all the roads that lead to the south. Kò ní sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa yìí, kábíyèsí gbogbo, ẹ ṣe pé ayé kẹ́ ṣe pàdé ká tiẹ̀ stop oúnjẹ yẹn for at least for 2-3 weeks, a month, kán tiẹ̀ stop ẹ̀, káwọn fúnra wọn máa jẹ oúnjẹ wọn tó sọ pé àwọn ò ní kó wáyé, kán fúnra wọn jẹ, ká má ra lọ́wọ́ wọn. Kábíyèsí, ẹ̀ ṣe pàdé kẹ́ mú gbogbo eléyìí ṣe, káwọn gan mọ̀ pé yes, táwọn bá gbé, táwọn ò bá rà lọ́wọ́ wọn, they is useless to them. Ẹ ṣe jẹ́ àfi gbogbo ẹ̀ lẹ̀, ká má gbóúnjẹ lọ́wọ́ wọn. Kábíyèsí, káwa gan já. Oh my goodness, kán ní mo jẹ́ nǹkan ní èmi gan jáde máa give you speech.
Máa sọ fún wọn pé tó bá bí ìyá alákú bàbá wọn dáa, káwọn gan kó oúnjẹ wọlé Yorùbá. Èmi kan sọ, àìjẹ́ kankan mi ló fìyà jẹ mí. Máa jáde, máa give press release. Tó bá bí pọ̀nrí mọ́ pọ́pọ̀ yín dáa, bẹ̀rẹ̀ látọjọ́ báyìí, ẹ kó oúnjẹ wọlé Yorùbá. Ẹni mọ́tò yìí ti bá rí tó kó oúnjẹ wọlé Yorùbá, máa dáná sun. Èmi kan máa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò jẹ́ níbi. Kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ ṣe? Kò sí tí mo fẹ́ ṣe. Imagine what an insult of the highest order. Àwọn náà ń bọ̀ yín, àwọn náà ń gàrí yín, ẹ ráyé yín. Gbogbo ẹ̀yin àgbààgbà, tá a bá ń sọ̀rọ̀, ẹ là ń bu yín, ẹ là ń yẹ̀yẹ́ yín. Iyì ló yẹ kẹ́ ẹ jẹ́ fáwa. Ló yẹ kí inú wa máa dùn pa nírú yín ní bàbá ni. Gbogbo ìyà tójú àwa ọmọ yín rí lẹ́ni, tá a di ẹrú ọ̀sán gbogbo, tá a sá lọ sókè òkun, tá a lọ ń fọ̀ di arúgbó, tá a lọ ń jẹ ìyà pọ̀mọ̀pọ̀mọ ìyà mọ́ pọ̀mọ̀pọ̀mọ ìyà lórí ara wa, tá a lọ ń jẹ, ẹ̀yin lẹ fílẹ̀ fún wa, ẹ̀yin lẹ kọ́ọ̀sì gbogbo ìyà yẹn fáwọn ọmọ yín tá a jẹ. Ẹni tá a dẹ̀ nà lára ń ro. You can't expect us to keep calm, to keep our mouth shut nígbà tí yà ń jẹ wá, tí pòrí mọ̀ pọ̀pọ̀ bàbá lákú bàbá tiwa tó yẹ kó ti já, kó já ìjà yẹn sílẹ̀ fáwọn ọmọ ká dé bá kẹ́ẹ̀kọ́. Àwa ò ní fòdò ọwọ́ wa káwọn ọmọ wa náà wá wọnú dìse ní ìyá yẹn. Never, it will never happen. Tó bá máa gbà láàfin. Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ gbọ́ fídíò òun ni. Wonders are never end. They are going to block food supply to the south. Bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ sí ní lórí àwọn kan, group kan tó níwọ̀n yẹn, wọ́n tún yàtọ̀ sáwọn eléyìí o. Ó ti ní group bíi mẹ́ta tó ti jáde sọ̀rọ̀, tó ti give the same threat, the same threat. Àwọn kan ní tí Ìgbòho bá ti stop, àwọn máa lé gbogbo Yorùbá tó wà ní north, àwọn dẹ̀ máa stop food supply to the south. The same àwọn ẹgbẹ́ kan nìyẹn o. Àwọn kan tún lè lè àbùkù olóròǹbó fún àwọn àgbà kì í sàwọn anáfà àbùkù kan, torí I am nobody. I'm not a councillor. I'm not a chairman of a ward. I'm not a chairman of a council. I'm not a deputy governor. I'm not a commissioner. I'm not a assistant anything. I am not anybody. I am not president. I am not governor. I am not àgbààgbà. Nobody will call me pé àgbààgbà ni ẹ máa bọ̀. I'm not àgbààgbà. I am ọ̀dọ̀dọ̀ ọ̀dọ́s. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀lé. I am nobody. So wọn ò ní pè mí. Ẹ̀yin náà fọ̀rọ̀ ń kàn. Ẹ̀yin náà fọ̀rọ̀ ń kàn. Ẹ̀yin ni. Imagine that insult. Bí ìgbà tí ìran Yorùbá ò lóúnjẹ tá a lè jẹ, bí ìgbà tí ìran Yorùbá ò ní ilẹ̀ tá a lè gbé nǹkan sí. Ibi tó ti yẹ kẹ́yìn tẹ pera yín lágbàgbà. Ọ̀rọ̀ yín bí mi nínú, mo ṣe sọ o. Ẹ bá sọ pé mo rí àgbàgbà fi ó wù ló sọ láyà ara ẹ̀ ní, torí tí tó ṣẹlẹ̀ yóò dùn mí. It shouldn't happen. Kò yẹ kó ṣẹlẹ̀. Ẹlòmíín wà l'abroad, ìwọ̀nba tó ṣàjọ ó wù ó mọ rírì tó pè ló àgbẹ̀ lókè òkun, l'Amẹ́ríkà, ní Canada, ní Israel, ní UK. Wọ́n mọ rírì tó pè lágbẹ̀. Aṣàwọ́jọ àwùgbé kó wálé kó wá ṣoko. Ìbẹ̀rù bójú àmọ́kẹ́ pé tóun bá délẹ̀ Yorùbá, òun tóun fẹ́ ṣoko, ṣé wọn ò ní pa ó sínú oko? Ṣé wọn ò ní jẹ, wọn ò ní bà gbogbo nǹkan oko òun jẹ́? Ìbẹ̀rù bójú yẹn ò ní lè jẹ́ kó wá invest. Do you think we are stupid? Ẹrù bóyá àmọ́ tó gbọ́ ọ̀ ni àbẹ̀rù bóyá oko òun ò wá ká lọ sí àgbẹ̀ lọ́ba ọba làgbẹ̀. Ẹni tó bá ń ṣe àgbẹ̀ kì í ṣòtòṣì, olówó ni. Ìgbà táwa wà ń kékèké, àwọn tó lówó jù láwùjọ tá a mọ̀, àwọn àgbẹ̀ oníkòkó ni. Wọ́n ṣe ń kọ́lé náà, ra mọ́tò náà, dá nǹkan ṣe. Ẹ lọ sóńdó City, Oǹdó, ìlú Oǹdó yìí, ẹ lọ bẹ̀, ẹ rí oko kòkó ẹlòmíì, ó fẹ́ẹ̀ tó dindi ìlú kan níbi mi, odindi oko kòkó ẹnìkan. Ẹ máa wo 50 acres of land, á lọ ra bídú ní kìkì kòkó ni. Ẹ rìn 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 rìn, ẹ nílè rí oko kòkó èèyàn kan. Wá rìn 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 rìn, ẹsẹ̀ àrò ẹ, wàá jókòó, wàá sinmi, wàá tún bẹ̀rẹ̀ rìn. Wàá rìn rìn, ò nílè rìn tán lójúmọ́. Oko kòkó èèyàn kan ṣoṣo lóńdó bí. Kí má sọ̀rọ̀ Ìdẹ̀rẹ̀, kí má sọ ilẹ̀ Olújì, kí má sọ àwọn Ọ̀wọ̀ àtàwọn other places tó ti ń gbin kòkó bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wá sọ wá dẹni tí ò mọ nǹkan kan ṣe, ẹ sọ wá dọ̀lẹ, ẹ pè wá lọ́lẹ, ẹ orúkọ tẹ̀tẹ̀ wá ń pè wá nìyẹn, lọ́lẹ ni wá. Níbi tójú làdé yìí, sódẹ̀ wá yẹ ibi tí ojú làdé lẹ́ni, ó kàn dẹ̀ wá yẹ kí wá gbé ọkọ́ dání, kí ni mo fẹ́ wá ebè 20,000 níbi tí technology délé ní. Mo fẹ́ ṣe oko tí mo fẹ́ fi kó ire jọ rẹpẹtẹ tí mo fẹ́ tà fáwọn èèyàn.
Bí mo ṣe tó iṣẹ́, mo lè wá ebè 200 ni? Mi ò lè wá 200, ká má wá sọ̀rọ̀ 1,000, ká má sọ̀rọ̀ 5,000, 10,000 heaps tí mo fẹ́ gbé nǹkan sí. Òyìnbó sáyédẹ̀rọ̀, technology ti cover gbogbo ẹ̀. There are things we can use. Àwọn tools wà, machines wà tó máa ṣètò gbogbo ẹ̀ pátápátá. Ṣùgbọ́n tá a bá kó gbogbo ẹ̀ wọlé tá a ṣe, kí làṣọ náà sì pé wọn ò ní wá jẹ àjẹ, àwọn alágbára ayé wọn ò ní wá jẹ lájẹrun. Tálẹ̀rù ò ní bà. Ẹ jẹ́ ká rọrùn jinlẹ̀ náà. Ọmọdé yẹn máa sọ̀rọ̀, máa sọ fún yín sí, ó ti tó táì. Ìyẹn ọmọdé yẹn mo ti wá jáde, ó ti wá sọ̀rọ̀ fún yín o. Ó ní kí ẹ̀yin, ó ti bá bàbá wa Tinubu sọ̀rọ̀, ó dẹ̀ bá ìyẹn àgbààgbà sọ̀rọ̀. Ó ní òun ò nídìí àti máa pariwo kankan tó bá yẹ pé put everything in order, tó bá yẹ pé security wà, okay. Àìsí security, àìsí ètò ààbò tó dájú, òun ló mú káwọn èèyàn gan ń jápa, oníkálukú ń jápa. Ẹ lọ wo bó ṣe ń jápa káàkiri. Ọmọdé yẹn ti sọ̀rọ̀, ó dẹ̀ sọ fún yín, no going back ní Yorùbá nation náà ni, kò sí tó jọ. Ẹ gbọ́, kó má dàbẹ́ ni pé bóyá mo ṣàsọdùn.
Láti ọ̀rọ̀ àkọ́kọ́ ilé tí ààrẹ Bọ́lá Tinubu tó kọ́kọ́ sọ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀yẹ ilé tó gbàgbé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ìgbòho ní ṣèbẹ́ rántí pé Tinubu ṣèlérí wípé. Láti ọ̀rọ̀ àkọ́kọ́ ilé tí ààrẹ Bọ́lá Tinubu tó kọ́kọ́ sọ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀yẹ ilé tó gbàgbó gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ìgbòho ní ṣèbẹ́ rántí pé Tinubu ṣèlérí wípé ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí òun ó jẹ́ kó lè dẹ́ndẹ́n fún tolórí àti tẹlẹ̀mù ní tìbútò orílẹ̀-èdè Nàìjíríà, sílẹ̀ tí ó sì dùn ó gbé dùn ó sùn fún gbogbo ẹni tó bá ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Èrèdí rèé tí Sunday Ìgbòho tó fi wá ké sí gbogbo àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò wípé níbi tí nǹkan dé dán lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ òun ló ń bẹ̀rù tó sì ń káyà òkè tó ní láti lọ sínú oko lórí àti lè lọ rèé ṣe iṣẹ́ àgbẹ̀ eléyìí tí wọ́n yàn láàyò, torí pé ìbẹ̀rù àwọn karanjẹ́gbẹ́ kan eléyìí tó wà láàrin àwọn darandaran tó ń darán jẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n má bàa kọlù àwọn wọn lélẹ̀ ló ṣokùnfà eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ tí wọ́n fi ń bẹ̀rù láti lọ sóko lọ rèé máa ṣe iṣẹ́ àgbẹ̀ eléyìí tí wọ́n yàn láàyò. Sunday Ìgbòho ní tí ẹ̀yin òṣìṣẹ́ àjọ elétò ààbò tẹ́ ẹ bá dúró wámúwámú láàrin gbogbo àwọn ẹ̀yà eléyìí tó ń bẹ ní tìbútò orílẹ̀-èdè yìí, tẹ́ ẹ fi síbì kan ju bì kan lọ láàrin gbogbo àwọn ẹ̀yà tó ń bẹ nílẹ̀ Nàìjíríà, òun fúnra òun nígbàgbọ́ nípa ẹ̀ka àjọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣòjòjò yóò di àfìsẹ́yìn tí egun aláré fi sọ. Bẹ́ẹ̀ ló tún ní àǹfààní ọ̀hún láti ké sí Tinubu wípé ìlérí tẹ́ ẹ ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fojú lámìítọ̀ wò, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń tẹ̀lé ìṣèjọba yín eléyìí tó ń lọ. Ẹ má fi síbì kan ju bì kan lọ láàrin gbogbo àwọn ẹ̀yà eléyìí tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, torí pé ìwádìí tí òun ṣe fìdí ẹ̀ múlẹ̀ ó wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kànáńjẹ́gbọ́n eléyìí tó ń bẹ láàrin àwọn darandaran lẹ̀ yìí ló sì ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn àgbẹ̀ eléyìí tí wọ́n nífẹ̀ẹ́ sí láti máa ṣe iṣẹ́ àgbẹ̀, tẹ́rù dẹ̀ ń bà wọ́n láti máa lọ sóko lọ rèé máa ṣe iṣẹ́ àgbẹ̀. The Nation ló fi ìròyìn lélẹ̀.
Láti inú ìwé ìròyìn The Nation bákan náà, ọ̀gá àgbà.
Ṣé ẹ gbọ́ nǹkan tá láyé sọ? Ó ní gbogbo wọn ṣe ń dún mọ̀wú mọ̀wú, kíjọba wá nǹkan ṣe sí i. Ẹ wá nǹkan ṣe sí, ẹ wá solution sí i. Tẹ́ ẹ bá ti wá solution sí i, rẹ́rẹ́ márùn mi ò tí màá sì máa gbé ọ̀rọ̀ aláyé fún yín gẹ́gẹ́ fúnra ara ẹ̀, mo sì máa gbé síwájú. Kí ló dé, ẹ̀yin àgbààgbà yìí? Inú tèmi ò dùn. Mo wo fídíò yẹn, mo tún wò, mo tún wò, mo tún wá wò, mo tún ṣẹ̀ tún wò, mo ní yéè, kí la kò sí ilẹ̀ Yorùbá yìí? Now the funniest part of it, ẹ̀yin èèyàn mi, ni wípé gbogbo àwọn oúnjẹ tó ń kó wá látọ̀hún, kò sí èyí tó ń ṣara lára lóore nínú ẹ̀. Ẹ̀yin gan no, ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ fojú lámẹ̀ẹ́tọ́, ká jọ fojú inú wo ọ̀rọ̀ yìí. Rate longevity àwọn èèyàn, bọ́n ṣe ń dàgbà sí nígbà tá à ń jẹ oúnjẹ ara wa, ẹ fi wé bí wọ́n ṣe ń dàgbà sí bí ìgbà tí wọ́n ń kó oúnjẹ wá láti ilẹ̀ Haúsá. Mo béèrè lọ́wọ́ yín nìyẹn jọ. From my lineage alone, ìyá tó bí ìyá bàbá mi, mo dá, mo gbójú, mo mọ̀ dáadáa. Ìyá tó bí ìyá tó bí bàbá mi, tó bá wà láyé lẹ́ni, very sure á ti wọ 200 plus. Mo mọ̀ Màmá Labi, Ló bí màmá Alájà. Màmá Alájà ló bí ọmọ, ló bí bàbá tèmi Ọmọjọwọ lọ. Bàbá tèmi dẹ̀ tún bí mi. Kí màmá yẹn tó lọ, màmá yẹn kó tó dágbére, mo ti wọ JSS 1 kí màmá yẹn tó lọ. Ìdí ni wípé wọn ò jẹjẹkújẹ. Wọ́n lè bọ́ sínú oko kán káta, wọ́n káta, wọ́n ká, wọ́n já ewé kan sí, wọ́n ṣí èpo igi kankan mọ́, wọ́n fi irú, wọ́n tú irú nínú ewé. Ewé náà fi dirú, kì í ṣọ̀rá. Wọ́n tú irú yẹn nínú ewé, wọ́n bù sínú ẹ̀. Ata tó dẹ̀ máa lọ, ata tí wá bíbí, kì í ṣe ata rodo, kò sí tó jẹ́ rodo, ata gidi. Wọ́n bá ti mú, wọ́n á kó sínú ẹ̀, wọ́n á lọ̀ ọ́. Tó bá lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n á ṣe bẹ́ẹ̀ fi jẹ yẹn. Oògùn ni, ó níṣẹ́ tó ń ṣe nínú ara wọn. Wọ́n sí arùrù, ọbẹ̀ ọ̀rì mi tètè, ọbẹ̀ arùrù, wọ́n bá lọ, wọ́n á sè é fún ẹ, wàá jẹ́. Ìwọ, kí ló jẹ́ pé ò lẹ́jẹ̀? Kí ló jẹ́ pé kò sẹ́jẹ̀ lára ẹ? Wọ́n bá mi kí n sọ fún ẹ bó ṣe máa ṣe arùrù, kó o ṣe é ṣe fọ́sẹ̀ kan péré àbọ̀sẹ̀ 2, kó wá fún mi, kó padà lọ ṣe test. Ìwọ tó ló lẹ́jẹ̀ lára. Oríṣiríṣi oúnjẹ. Wọ́n á gbé iṣu kaná, wọ́n á gé iṣu, wọ́n á gé síná, wọ́n á já ìgbá fresh, wọ́n á kó lé lórí, wọ́n á sè papọ̀ mọ́ ìgbá yẹn, á tẹ oró sínú iṣu, wọ́n á wá gún ìgbá yẹn nínú abọ́, wọ́n á máa fi iṣu yẹn, wọ́n á máa fi jẹ. Wọ́n wá lára ò ní fresh, oníwọ̀n ò ní pẹ́ láyé. Wọn ò jẹ jẹkújẹ, wọn ò jẹ diabetes. Tó o bá jẹ wá ń sìn ṣúgà tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwa wà kékeré, ẹ̀wà wọn ló máa ń fúnyàn protein ni, but ẹ̀wà mọ́là tá à ń rà jẹ́ sí i, carbohydrate ló fún ẹ, ṣúgà ní o. Ayé sí ni mo fẹ́ bá wà kẹ́ jẹ́ wà ṣúgà jẹ́wò níjẹkújẹ, kó bára ẹ níbi tó fẹ́. Lọ́jẹ̀ wa wọn níjẹkújẹ, kó bára ẹ níbi tó fẹ́. Wàá mọ̀ pé rárá pé méjì bá ìjáwọ́. Gbogbo nǹkan kó wá fún wa, ikú ló fi ń ṣe fáwọn èèyàn. We have to eat right, but most of it, chemical component tó wà nínú ẹ̀, ikú ni. That is why ìjọba àwọn medical doctors or àwọn nutritionists, wọ́n á sọ fún ẹ pé ẹ limit oúnjẹ tẹ́ ń jẹ, kẹ́ ẹ máa jẹ èso, eat fruit. Fruit wọn gan, àwọn ni wọ́n ń kọ wá, ikú náà tán nẹ́. A lè gbin fruit ńlẹ̀ Yorùbá mọ́, kò sí fruit tá a lè gbìn bí. Àwọn ni wọ́n gbin watermelon, àwọn lá gbin potato, àwọn lá gbin gbogbo. Ṣé báwa la ní ànàmọ́ tẹ́lẹ̀? Àwọn ẹ̀rìn ilé, àwọn ẹ̀rìn òkè, ṣebí ọ̀hún yẹn, gbogbo bẹ̀ náà ti ń gbin ànàmọ́. Àtọ́ǹdó State gan, gbogbo ẹ̀ náà ti ń gbin ànàmọ́. Kí náà pẹ̀lú ànàmọ́? Potato, sweet potato. Gbogbo ẹ̀ pátápátá ló ti di tiwọn. Àtẹ̀wà funfun, àtẹ̀wà olóyin tán náà kó wá fún yín, ṣúgà ló ń jẹ. Ẹjẹ́ kẹrógo kẹwàá wàhálà. Má jẹ́ mọ́ níwọ̀n kó o máa jẹ àkọlù jẹ protein. Àánú ẹ̀ ṣe mí. Ẹ̀yin àgbàgbà, ẹ jẹ́ dìde, kẹ́ dìde. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ṣe agric lóko, ẹ dìde. Ẹ̀wà tiwa tó ti sọnù tí ká ẹ lọ wá jáde, ẹ lọ wá ẹ̀wà wa jáde, kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ bẹ̀ sí ní jẹ́ káwọn èèyàn gbà á, kẹ́ bẹ̀ sí ní lọ́mọ gbé, ká jí ẹ̀wà wa, ká jí padà. Gbogbo àwọn nǹkan wa, ká jí padà. Ìyà ń jẹ ìran ọmọ Yorùbá, ìwọ̀sí ń talé wa. Imagine, we are going to stop the food supply to the southwest. Daddy wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin málà, ẹ̀yin málà, ẹ̀yin Gàmbàrí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kébi pa wá kú, ẹ fún wa ló jẹjẹ. Yéè! Ẹ̀gbin oníyọ̀rọ̀, ìwọ̀sí ńlá, ọmọ Yorùbá, ẹ̀gbin ńlá, ìwọ̀sí ńlá. Ẹ fún wa ló ẹ káwa máa kúnlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fún wa lóúnjẹ. Wọ́n stop àlùbọ́sà for some time. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ké, ebi o, àlùbọ́sà ò sí, ó ṣe yóò ṣe mí. Ilẹ̀ yóò dá ní àlùbọ́sà bẹ́ẹ̀ kọ́. Wọ́n ń tàn yín, ẹ̀ ń tàn bẹ́là. Ẹ jẹ́ gbé necessary ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Ọmọdé yẹn bá kàn máa gbìyànjú ni. Májàsọ́lá owó baba dání á kàn gbìyànjú ni. Ẹ̀yin lẹ máa ṣípá. Ọmọ tó bá ṣípá ni bàbá ń gbé. Ọmọ tó bá ṣípá ni bàbá ń gbé ooo. Abala máa ń gbìyànjú tiẹ̀ ni. Ó jẹ́ ọmọ tó nífẹ̀ẹ́ ìran Yorùbá. Gbogbo tó ṣẹlẹ̀, inú ẹ̀ ò dùn. Nínú mi ò ṣe dùn.
Àwa tó yẹ ká máa supply wọn lóúnjẹ níbi tí Ọlọ́run ṣèkẹ́ ìran ọmọ Yorùbá dé, ilẹ̀ àkùrọ̀, ilẹ̀ ọlọ́ra, ilẹ̀ tí ò ní di fertilizer, ó lọ́ra bídún, a lè gbé nǹkan sí torí ìbẹ̀rù, torí ìfòyà, kán má bàa wá kọlù wá, kán má pààyàn sí wa lọ́rùn. Kán má pààyàn sí wa lọ́rùn. Ẹ jẹ́ jókòó kẹ́ láròjinlẹ̀ ibi tó ń lọ yìí. Ṣé mọ̀ pé wọ́n ń sọ fún yín bí eré ni? They will implement it. Ìdùnnú tèmi dẹ̀ ni kẹ́ ẹ̀ tí ẹ̀ níbẹ̀rù káwọn people yìí kán má load oúnjẹ wá, kán dẹ̀ poison àwọn oúnjẹ yẹn, kán bẹ̀rẹ̀ sí ní poison àwọn oúnjẹ yẹn pẹ̀lú àwọn poison kéékèèké tí ò ní pa yín lọ́jọ́ kan ṣoṣo. Kán dẹ̀ wọ́n bá ti ń wá, wọ́n á mix ẹ̀, wọ́n á dà sí, wọ́n á fi rò pọ̀, wọ́n á dẹ̀ tó, wọ́n á kó wá fún wa bí pé ká jẹ, àwa náà dẹ̀ jẹ. Ẹ̀rù òde bá yín, kì í ṣèmi délì tẹ́ bá jẹ lẹ̀ máa kú. Tòrọ́ mọ̀ pé tẹ́ bá kú níbi délì tẹ́ bá jẹ yẹn, wọ́n mọ̀ pé immediately yẹn tẹ́ bá jẹ, tẹ́ kú instantly, wọ́n á trace pé bóná ti gbé wá, bóná ti ṣe, wọ́n ẹ̀ ní mọ̀. Wọ́n á mix formalin tó fi ń preserve òkú, wọ́n á mix ẹ̀ pẹ̀lú omi, wọ́n á fi wet gbogbo oúnjẹ tó fẹ́ kó wá fún wa níbí. Ẹ̀ẹ́dẹ̀ rà á ṣe é, á dẹ̀ jẹ sẹ́nu wa. Formalin, ẹ̀yin dẹ́ jẹ́ medical doctor, ẹ̀ mọ bó ṣe worst tó. Wọ́n fi ń preserve òkú ni, wọ́n fi embalm òkú rádà tí ẹ òkú yẹn ò fi ní kẹ̀. Embalming formalin, tó bá wà láyé, tó bá tẹ̀ sí ẹ lára, òkú nìyẹn. Wàá gbẹ tó ní ìdúró ni ọgbẹ kú ni. Formalin, àwọn á dẹ̀ mix ẹ̀, wọ́n á tẹ̀ sómi, wọ́n á mix ẹ̀ mọ́mi, wọ́n á fi wet oúnjẹ, wọ́n á gbé wá fún yín, ẹ̀ gbà, ẹ̀ jẹ, ẹ̀ ṣe jẹ, ẹ wọ́n máa kú díẹ̀díẹ̀. Òun lẹ́sẹ̀ máa rọ́mọ 50 years á kú. Ọmọ Yorùbá tún mú gèlè, wọn á ta gèlè yẹ́yẹ́yẹ́. Ẹ̀ tún lọ ra tòmátò, tòmátò yẹn ló jẹ tó ṣe kú pa o. Ẹ̀ tún lọ ra pẹ̀rẹ̀ tòmátò, ẹ̀ ra pẹ̀rẹ̀ ata, ẹ̀ lẹ́ ń ṣe party, ẹ̀ tún ra màlúù. Màlúù tẹ́ ń jẹ tí ò tán látọdún bọ́dún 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 bọ́dún. Màlúù tẹ́ ń jẹ tí ò tán. Màlúù ẹyọ kan ni màlúù ń bí. Mo béèrè débi pé wọ́n ní màlúù, kò sí màlúù tó ń bí méjì, ẹyọ kan ni màlúù ń bí. Màlúù ń bí ẹyọ kan. Ibo ni wàá ti wá rí màlúù tó tó yẹn tí wọ́n ń pajẹ lójoojúmọ́ tí ò dẹ̀ kí ń tán? Ẹ fúnra. Ẹlòmíà ṣe party, á pa màlúù 10. Ìgbà kan ní gómìnà Èkó ṣe estimate tó gbé statistics jáde tán ní màlúù tí wọ́n ń pa lẹ́kọ̀ọ́ lójúmọ́ is more than ₦12 billion. Ní Èkó nìkan, ó lé ní ₦12 billion owó màlúù nìkan lójúmọ́ lẹ́kọ̀ọ́. Èkó nìkan. Mi ò sọ̀rọ̀ Ògùn State, mi ò sọ̀rọ̀ Ọ̀yọ́ State, mi ò sọ̀rọ̀ Ọ̀ṣun, mi ò sọ̀rọ̀ Èkìtì, mi ò sọ̀rọ̀ Oǹdó. Màlúù tí wọ́n pa lẹ́kọ̀ọ́, 12 billion in a day. Ẹ multiply ẹ̀ lóṣù, kẹ́ ẹ multiply ẹ̀ lọ́dún, kẹ́ ẹ wá ro other state tó wà nílẹ̀ Yorùbá mọ́. Ọmọ Yorùbá tún ta gèlè gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Èmi ti mo ti mo ti mo ti fègún lé ní ọjọ́ tí mo ti ṣe wedding, mo ti pa màlúù, kò dẹ̀ lè wáyé mọ́. Tó wáyé pé mo ti gbọ́n gbà yẹn ni, mi ò ní kí ló kàn mí pẹ̀lú màlúù níbi tí chicken wà. Máa pa chicken ẹni bá lè jẹ́ kó jẹ́, bí ò bá lè jẹ́ àjẹjá. Èmi kò sí ṣíṣe tí mo lè ṣe tí màá ní mo fẹ́ gbé màlúù wá síwájú yín fún kíni? Màlúù kíni? Ẹ gbé màlúù, á gbé fún yín, ẹ̀yin náà ẹ gé, ẹ lẹ́ẹ̀jẹran, ẹ jẹ. Ẹ mọ̀ pé ikú tó fẹ́ pa yín lẹ̀ ń jẹ, ikú tí ó pa yín, ẹ mọ̀ pé òun lẹ̀ ń jẹ. Ẹ jẹ màlúù. Ọmọ 50 years ikú, ẹ bèrè ikú tó pa. Nígbà bá délẹ̀ tán, ẹ̀ ìyá orogún ìyá ẹ̀ ní o, òun ni ó ti sọ pé ó máa bẹ̀yìn ẹ̀, ṣùgbọ́n amú olódodo lọ ṣáájú ibi, kí Ọlọ́run kó dẹlẹ̀ fún un. Olódodo wo náà mú lọ ṣáájú ibi? Àbí màmá ti jẹ, ó ti jẹ tòmátò, tòmátò ti ó ti attack gan burúkú nínú ayé ẹ̀. Ẹ mọ̀ pé immune system wa lágbára jura lọ. Immune system individual, ó ní agbára jura lọ. Ẹlòmíín wà tó jẹ́ pé tó bá gbé poison sínú ike fún pé kó gbé mu, tó bá gbé mu, ó lè lo 24 hours kó tó kú. Tẹlòmíín bá gbé the same poison mu, ó lè má lò ju 5 minutes, á kú. Immune system wa lágbára jura lọ. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ yẹn, lómi a máa weak ẹ̀, a máa weak ẹ̀, a máa weak ẹ̀, ṣùgbọ́n kò ní tètè kú. Ó lè lò more than 20, 30 years sí kó tó ṣe pé ó ṣe wá tí kìíní ìyá wa weak lára ẹ̀ka wá kú. Ibẹ̀ lẹ́lòmíì àjẹ tiẹ̀ tí ò ní lò ju bíi 10, 15, 10 to 15 to 20 years á kú. Òun lè rí tẹ́lẹ̀ bí ayé ẹ̀rọ kó dàgbà àwọ̀ 80, ẹ̀rọ kó dàgbà àwọ̀ kìíní kan. Láyé òde òní wọn kò sẹ́ni tó ń dàgbà nílẹ̀ Yorùbá mọ́, kò sí mọ́, àfàwọn tó lówó, àwọn díẹ̀ díẹ̀ tó wó wà náà lówó ń tọ́jú ara wọn. Gbogbo àwọn tó wà nísàlẹ̀ ẹrẹ́ lòmí àpò ẹ̀ máa ro parúgbó nígbà tẹ́ bá máa gbọ́ èjì ẹ̀ máa gbọ́ 49, 50, 55, àkú àtúntàgèlè yẹyẹyẹyẹyẹyẹ. Ilé ọlọ́mọ kejì náà, afẹ́fẹ́ ti gbé màmá lọ sọ́run rere. Ọmọ 55 years ni màmá yín tẹ́ gbé, afẹ́fẹ́ gbé lọ sọ́run rere. Ìjẹkújẹ tẹ́ ẹ jẹ ló ń pa á. We have to rethink and go back to where we have missed the road. Kẹjẹ ká padà sí normal ọ̀nà tó dáa, ọ̀nà tòótọ́, ká padà sí inú oko wa. Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú security tí ò jẹ́ ká róko ṣe, ká pètè wá solution sí. Ẹ̀yin àgbààgbà ní kẹ́ ẹ sọ̀rọ̀. Ọmọdé yẹn mọ́ ti sọ pé òun wà fún yín ní gbogbo ìgbà. Ó lóun dúró fún ìran ọmọ Yorùbá, kò sí tó máa yẹ ẹ́. Ọwọ́ yín ló kù sí. Lẹ́yìn àgbààgbà bá dẹ̀ nìkan ṣe, ẹ̀yin youth náà, ẹ mọ̀ wo ayé yín wà níkàáwọ́ yín. Your destiny is in your palm, is in the palm, is in your hands. Man, your destiny is in your hands. Do something. Ẹ̀yin náà dìde kẹwò bóyá àwọn ọ̀dọ́ kan wà tó jẹ́ pé wọ́n ń retí káwọn kan dìde ni. Ọlọ́run ló mọ àwọn tó yàn pé kó jẹ́ leaders. Tó ń bá dìde tán bí eléyìí, tẹ́ bá máa rí retí táwọn youth fi máa jáde sí, ẹ̀rù á bà yín. I will continue to tell you, my people, this insult must stop. Tinubu bàbá wa, ẹ̀yin ni wọ́n kàn lábùkù. Tẹ́ bá mọ̀, ọmọ Yorùbá ni yín sáà. Wọ́n náà ò ní fún yín lóúnjẹ, wọ́n náà ò ní sáwọ àwọn ọmọ ẹ lóúnjẹ. Gbogbo àwọn ọba tẹ́ ẹ pọ́nlé tó ẹ ń yẹ́ sí, wọ́n náà ò ní fún wọn lóúnjẹ, wọ́n náà ò ní jẹ́ kẹ́ni tí ń dé sàlẹ̀ bímọ. Gbogbo àwọn ọmọ Yorùbá tó tẹ̀bò fún yín níwọ̀nba díẹ̀ tó tẹ̀, wọ́n náà ò ní jẹ́ kán jẹun. Ẹ̀yin ni wọ́n kàn lábùkù, kì í ṣàwọn àtàní míì bẹ́ẹ̀ sì councillor bẹ́ẹ̀ ṣe councillor. Ẹ̀yin ni wọ́n kàn lábùkù. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ bàbá aṣíwájú, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀. Ẹ̀yin ni wọ́n fi àbùkù kàn yín náà, fi ìwọ̀sí àti ẹ̀gbin, ẹ̀yin ni wọ́n fi ń rẹ́. Kì í ṣe ọmọ lúkà, because I am nobody. It's better Yorùbá, ẹ padà sójú ọ̀nà títọ́, ẹ padà. Oh, mo miss ẹ̀wà, ẹ̀wà rígi, ẹ̀wà tó máa ń lọ́ roboto roboto. Tó bá ti gbìn á lọ́ bí eléyìí, wọ́n á wá gé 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 gé, wọ́n á wá sè é pẹ̀lú kíní ẹ̀. Oh God, ẹ̀wà yìí máa dùn láyé o. Ẹ̀wà rígi yẹ ọ nídìí máa ṣáà sè é fresh pẹ̀lú yọ. Oh my Jesus Christ of Nazareth. Wọ́n mú gbogbo ẹ̀wọ̀n bá yí ẹ̀jẹ̀ mọ́ wa lọ́wọ́, wọn kẹ́ ká ní ṣe tó. Ùrẹ́ kókò, ìyá ìjọba ìwà pẹ́ láyé fún mi láyé. Ùrẹ́ kókò, wọ́n máa bá nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ẹ̀yọ́ jẹ́ ká ṣe ìrẹ́ ẹ màmá ìjọ mi tí mò ń kì í, jẹ́ ká ṣe ìrẹ́ kókò fún ẹ kó o wá rò jẹ bọ́n ṣe gbígbà tó bá ro rice. Wọ́n á máa dán ni kàn jẹ́ fọ́sẹ̀ kan, wọ́n máa dán ni, wọ́n á máa fresh. Wọ́n mú gbogbo ẹ̀wọ̀n dojú ẹ̀dẹ́ fọmọ Yorùbá. Ọmọdé yẹn ti sọ̀rọ̀. Ẹ̀yin ìjọba, we will keep on agitating for Yorùbá nation. Kò sí nǹkan tó máa yẹ ẹ́, kò sí dáyẹ. Yorùbá nation, no going back. Forward ever ní, backward never. A ní padà sẹ́yìn. A ti sọ adẹ̀t, a ti tí òjé bò lóòṣà lọ́wọ́. A ní padà sẹ́yìn. Òkèni tó máa bú wọn ni. Ibiyemi Family TV, one Nigeria is not good for Yoruba people. Queen Ọmọlára, màámi, ẹwà ẹwà sùmùnù, ẹwà sùmùnù ọ̀sùn. Èmi ò tẹ wàá mi eléyìí tó ń jẹ bẹ́ẹ̀ wá pọ̀ màámi. Ó ti ní sí ẹwà, ẹwà rígí, ẹwà òrógódò, ẹwà olójú ńlá, ẹwà wíńrín. Oh God. Ẹ wo Yorùbá sọ á ti sọ nǹkan nù gidi Ọlọ́run. We have lost many things. This is what our leader was supposed to be doing. Ká wo bọ́ ṣe máa, ká wo ìgbésẹ̀ tán lè gbé tán lè fi revive gbogbo kìíní wọ̀nyí. Kárí oko wa lò, kárí ilẹ̀ wa lò. Kàkà bẹ́ẹ̀, portfolio náà ń lé kiri l'Àbújá. Bọ́n ṣe fẹ́ support Òbí Wọ́n ṣe fẹ́ support olóṣèlú, òun náà ń lé kiri, and things are going astray. Nǹkan bàjẹ́, wọn ò fura. That will be all for today. Mo ti sọ tẹnu mi. Ẹ mọ̀ pé mi ò fẹ́ kí program mi ju wákàtí kan lọ, torí àwọn tí ò lówó data mi ì fi yọ̀ wọ́n. Èmi náà mọ bí ti rí lára, mo mọ bó ṣe máa ń rí lára. 1 hour is okay. Àwa kọjá àwọn tí ń ṣe program 5 hours, 6 hours o, kì í sàwọn o. Ní ẹjọ́ tí mo fẹ́ rò nígbà máa ro gbogbo ẹ̀ fún 6 hours, 7 hours, kí ni rò lọ́la? Kí ni màá tún sọ? Àbà ẹja fi mọ bẹ́ẹ̀ o. Ọlọ́run apọ̀yìn lójú ọ̀nì tí o. Ọmọlúkà ni mò ń jẹ́ o, orúkọ mi ọ̀pẹ méjì. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra lẹ̀, tẹ́ ẹ fẹ́ ra lé, tẹ́ ẹ need the property either in Lagos, in Ogun State, Abẹ́òkúta, Ọ̀yọ́, nìbàdàn, Ogun State, gbogbo ẹ̀ tó fi dé Èkìtì, tó fi dóńdó State tá a wà yìí, ẹ kàn sọmọlúkà. Ilẹ̀ wà ní rẹpẹtẹ, ó wà. Ẹ kàn sí wa. Àwa ló kọ orúkọ wa ò ní bàjẹ́, ẹnikẹ́ni ò sì ní bàjẹ́, a sì ní jẹ́ kẹ́nikẹ́ni ó bàjẹ́. Àwa èlùyàn jìbìtì. Ká tó bá ẹ ṣètò lẹ̀, a máa find out kárí pé genuine ilẹ̀ náà, kò lẹ́jọ́ lórí. Anywhere tá a bá ti fẹ́ bá ẹ ṣètò ẹ̀, ìbá ṣèkó, ìbá ṣèkó, ìbá ṣèbàdàn, ìbá ṣàkúrẹ́, anywhere, à á find out láti rí pé ilẹ̀ yìí kò lẹ́jọ́ lórí. Tá a bá ti ẹ ọkàn wa balẹ̀, ó ti tó. À á perfect ìwé ẹ fún ẹ, lọ́ọ̀yà á ṣe á pé ọkàn ẹ á balẹ̀ pé this is a property tí mo ní. Ẹ kàn sí wa, Omasim Global Concept. Ẹ kàn sí wa, Ọmọlúkà gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Á bá ẹ ṣètò ẹ, gbogbo àmà lọ skoda skoda, ìyá máa dùn lọ ni. God bless you all. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ pín. Ẹ̀yin tí a bá fẹ́ contact mi fún anything, ṣé mo pé Christmas ti wọlé, ẹ jẹ́ kí Christmas gift mi yẹn kó bẹ̀rẹ̀ sí ní wọlé o. Màmá ìyàwó olóyè tí wọ́n ṣaláìsí ní òjẹ́ dé fìlà mi lébi, bó bá dọ̀là yìí dé. Christmas ti bẹ̀rẹ̀ o. Àwa bẹ̀rẹ̀ sí ní kọrin Elizabeth dance, Elizabeth dance, Elizabeth dance, oh sabi dance, oh sabi dance, Elizabeth dance. Àwa máa kọ́. Ẹ jẹ́ kí gift Christmas mi kó máa wọlé, ẹ jẹ́ kó hùjì dáadáa, kó tóbi o. Ẹ ṣe. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn, tàbí tẹ́ máa message mi sí. Ẹ kàn sọ pé "Ọmọlúkà, I want to speak with you." Máa pè é padà instantly ni, tàbí kí n rí miss call ẹ, I go call you back. Ọmọlúkà ló yẹ ẹ. Ẹbí wọn sọ bẹ́ẹ̀ fún ẹ, àbí wọn sọ pé "Send me your account" kí n fún ẹ ní kan ọdún, kó dẹ̀ kí dẹ̀ ju account yẹn lu ẹ, kí wọn náà dẹ̀ kó dẹ̀ ju millions mi gbígì, kémi náà ṣe bí mo fi ẹ mọ̀ pé àwọn tó ń rely, tán fẹ́ dán demand lọ́dọ̀ Ọmọlúkà, àwọn náà kọ́ wọ́n mọ̀ pé Ọmọlúkà ò lè ṣe kó má fún àwọn. Wọ́n pọ̀. Ẹ má jòjú ó tì mí náà bẹ́ẹ̀ dẹ̀ fún wa. Ẹ bá wa ra, ẹ patronize wa, ẹ patronize, ẹ ṣàwárà, ẹ bá wa dòwò pọ̀, ẹ bá wa dòwò pọ̀ kájọ ọgbà ojú ọ̀nì tì yín o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Kọ́ yóò tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó tí kọ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́ ní kánmọ́nkébé, kánmọ́nkébé, kébé kébé. Máa kọ́ mi ò tí rọ́wọ́ ẹ̀ tí mi bá rí kó pé mi ò ní lọ. 10 ni mo ní.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.